48 Maulid Nabi.
Masha Allah.
40 ọdún tó ti ṣe Maulid Nabi bọ̀.
Lágbára Ọlọ́run.
Ìjọ Alisọ́bàtù Kàdíríyà.
Al-Isabatul Kadiriya Al-Islamiyya worldwide.
Al-Adabiyya.
Lábẹ́ Fadilatu Sheikh Muhyiddin Adéwálé Abdulyekin Mustapha Sultan Bello of Nigeria.
Radiyallahu ta'ala anhu.
Nísìnyí ó kọ bàbá wa Alájà Fàlílà Sanusi, bàbá lọ́ọ̀yà, àwọn náà ló tún kọ̀ nísìnyí tó máa gbà wọ́ọ̀dù.
Ìjọ yẹn, association yẹn, kí lè sọ ń pa wọn?
Bàbá Alájà Fàlílà Sanusi, ẹ̀jẹ̀ kó máa bọ̀.
Ah, ìjọ Albarika ni.
Ẹ̀ kí bàbá lọ́ọ̀yà máa bọ̀.
Àti wọ́n ní àti òjò ti ń pa kinní kan bọ̀.
Ìgbín bọ̀ ọjọ́ ti pẹ́.
tó ti pẹ́. Àwa náà ti wà nínú ìjọ yìí over 30 years láti wà bẹ́ẹ̀ tá ti ń ṣe lábẹ́ bàbá wa Fadilatu Sheikh Abdulyekin Mustapha. Kọ́lọ̀ ń jọ kó bá wa ṣàlékún ìkẹ́ àti ìgẹ̀, kó bá wa ṣe fún wọn nígbà tí wọ́n wà. Ọmọ wọn ló wá take over, ìyẹn ni Sheikh wa Muhyiddin Sultan Bello. Ah, inú mi dùn gan o wípé ojú mi mo tún wà, Ọlọ́run kà mí yẹ mọ́ àwọn tí wọ́n máa wà lọ́jọ́ ìní tájọ tún máa ṣe 48, torí pé àìmọye òjò tó ti rọ̀, tó ti rọ̀, tó ti rọ̀, tílẹ̀ ti fi mú. Adúpẹ́ fọlọ́run. Ìjọ wa yìí ó jẹ́ ìjọ kan tó jẹ́ gbòógì. Ah, in fact, mi ní parọ́ o, Kàdúríyà á pọ̀ gan-an.
Ti Sheikh Abdul Qadiri Qaddasallahu sirrahu Jailani wa Jailani.
Ah, inú mi dùn. Ẹ̀yin náà
Màmá, a ti ẹ̀ gbọ́ pé a gbọ́ pé gẹ́gẹ́ ní ọjọ́ tí ẹ ṣe Ramadan lecture, Sheikh wọ́n sọ̀rọ̀ ńlá pa yín.
Masha Allah. Masha Allah.
Wọ́n lè fara gbolẹ̀ fún bàbá wọn gan lórí ìjọ yìí.
Masha Allah.
Gbogbo gbà yẹn, gbogbo gbìyànjú yìí, gbogbo ìfaragbolẹ̀ yìí, ṣé ti rí ọjọ́ ọ̀la pé àkíní ó máa dání àbí ẹ̀kan faragbolẹ̀ fọlọ́run?
Ṣé ti rí ẹ ṣe mọ̀ pé àwọn ẹni Ọlọ́run kan wà tá a kì í mọyì wọn tó bá wà láyé, tó jẹ́ pé nígbà tí wọ́n bá sí mọ́, tó bá papòdà, ká tó máa wá mọ̀ pé ah, wọ́n dẹ̀ sọ nǹkan báyìí.
Bàbá wa àgbà.
Tí ẹ bá gbọ́ dáadáa nínú lecture tí Sheikh Muhyiddin sọ lọ́jọ́ náà, bàbá wọn Sheikh Abdul Yekin, àwọn ni wọ́n sọ mí ní ọmọ àlùbáríkà tí mò ń jẹ́ lẹ́nu. Bàbá náà rí i pé ẹ mọ̀ àwa kàn ń ṣe bọ́lá ń ṣe rán wa ń gbà yẹn, àmọ́ kó sì máa da tó yìí. Àmọ́ bàbá náà máa ń sọ fún wa pé n tó o bá ṣe, ó máa gbà lọ́la o. Àwa ò mọ̀ túmọ̀ ọ̀rọ̀ yìí, àmọ́ yìí pé ó da kéèyàn tún fara tó bá jẹ́ pé àmọ́ ń gbà yẹn ni, bóyá là bóyá àbá tún ṣe jù báyẹn lọ.
Ẹ ṣe jù bẹ́ẹ̀ lọ.
Àmọ́ ìwò ìta wá ṣe yìí náà, masha Allah, alhamdulilayi, amudan kathiran tayyiban mubaraka fi. Ọlọ́run òjò bàjẹ́, Ọlọ́run wá ń jẹ́ kó máa da sí lọ́dọọdún ni. Ọlọ́run ṣeun, torí pé bàbá yẹn náà máa ń sọ ńgbà yẹn pé ẹ máa ṣọ̀sọ̀ láti fànàbì bẹ́ẹ̀ ṣe ń ṣe yìí, ẹ máa tẹ̀síwájú sí, ẹ má relent o, ẹ máa tẹ̀síwájú sí, ẹ máa ṣàṣàlátù, ẹ máa ṣàṣàlátù, ẹ má dúró o. Tí ẹ bá ti ń ṣe é, tó bá yá, Ọlọ́run á gbé yín ga. Wọlé Ọlọ́run dẹ̀ ṣe bẹ́ẹ̀.
Alhamdulillah.
Ọlọ́run ṣe bẹ́ẹ̀, alhamdulillah.
Tó fáwọn èèyàn tí wọ́n ń wo tó ń wò káàkiri àgbáńlá ayé, kí lè fẹ́ sọ fún wọn gẹ́gẹ́ bí mùsùlùmí, ní pàápàá lórí bí ìlú ṣe rí lásìkò yìí, ní ìmọ̀ràn tí?
Alhamdulilayi, Ọlọ́run á jẹ́ kí ìlú wa da. Ó kún ṣe pé kò da, àwa èèyàn ọbẹ̀ náà ní ká tún ṣe, ká gbìyànjú ká tún lè tún ṣe. Ọlọ́run má dọ̀rọ̀ wa rú. Nǹkan tèmi lè sọ ni pé kọ́lọ́run jọ kó má fara ni wá nílùú yìí àti nínú ilé wa, torí ta bá ń ṣàdúrà fún ìlú, ká máa ṣàdúrà fún ilé wa náà. Ọlọ́run má dàlú wa rú, kó má dànù ilé tiwa náà rú. Ẹ mo máa ṣe máa sọ fún gbogbo àwa mùsùlùmí tẹ̀ ń wò mí lórí ìkànnì Alóore TV, lórí Ojútólé tẹlifíṣàn, lórí Òwútú TV. Mo fẹ́ sọ fún gbogbo wa pé ẹ jẹ́ ká tẹra mọ́ nǹkan tá a bá ń ṣe. Tá a bá mọ̀ kó dáa, gbogbo náà la mọ̀ nǹkan tó dáa àti tí ò dáa. A máa ń fẹ́ kán bá wa nídìí nǹkan tó dáa. Gbogbo wa la mọ̀ pé tá a bá ń ṣe nǹkan tí ò dáa, ní fẹ́ kán bá wa ń bẹ̀. Àmọ́ èyí tá a bá ń ṣe tó dáa yẹn, ẹ jẹ́ ká tẹra mọ́, ká máa ṣẹ̀sìn. Tẹ bá wò dáadáa, Alóore, Ojútólé, Òwútú, a rí pé àdúrà ló gbé ìlú wa yìí ró. Àdúrà pọ̀, àmọ́ kọ́ ló ń jọ kó má jẹ́ kádúrà ṣe tiwa tì. Ẹ jẹ́ kí gbogbo wa dún ká sún mọ́ Ọlọ́run.
Ìyá, ká tó máa lọ, obìnrin àti lílọ sí àsàlátù, oríṣiríṣi la máa ń gbọ́. Kí lẹ fẹ́ sọ sílẹ̀?
Ṣe rí, níwájú Ọlọ́run àti èèyàn, oníkálukú ló mọ nǹkan tó ń bá lọ sí àsàlátù, oníkálukú ló mọ ohun tó lọ ń ṣe ń bẹ̀. Àmọ́ nǹkan tèmi kàn fẹ́ sọ ni pé gbogbo wa, ọ̀pọ̀lọpọ̀ obìnrin míì wá fi àsàlátù parọ́.
Màmá wa bí wọ́n ṣe ń bọ̀, Wọ́n wá fi owó tó kù sí, wọ́n fi sínú envelope.
Fáwọn lọ àsàlátù. Gbogbo wa jọ, gbogbo àwọn obìnrin, ká má jẹ́ ká máa fi Islam wa kọ́ máa fi Islam sọ pé ṣé báwọn mùsùlùmí nìyẹn.
Nígbà tá a máa yẹ owó náà wò, ó jẹ́ ₦100,000. Wípé awọ́ọ̀dù ẹ̀ béèrè owó
Mo ti sọ́lẹ̀ kan, mo ní kò sẹ́ni tí ò mọ̀ nǹkan tó dáa.
Àmọ́ gẹ́gẹ́ bí ìṣípà lọ ní Ọlọ́run, a gbọ́dọ̀
Àmọ́ gbogbo nǹkan tá a bá ń ṣe tó dáa, ẹ jẹ́ ká tẹra mọ́. Ẹ má jẹ́ ká máa fàṣàlátù parọ́, torí gbogbo ẹni tó bá ti ṣàṣàlátù fànàbí láyé, Ọlọ́run gan ní iná ńlá àwọn mọ̀lá ìkàtà wúyúsọ̀ lúnà alànàbí yìí. Ó lóun Ọlọ́run gan ṣàṣàlátù fànàbí, kí ló tún wá kù? Tí Ọlọ́run ló pa wá láṣẹ pé ká máa ṣàṣàlátù. Àmọ́ èyí tí ò bá dá bẹ́ẹ̀, jẹ́ ká tiwọ́ ẹ̀ bọ̀lẹ̀. Èyí tá a bá ń ṣe tá a mọ̀ yí pé kò dáa, ẹ jẹ́ à stop.
Nísìnyí
Onísúfì lẹ́yìn, onísúfì ni.
Masha
Nísìnyí Màmá Alhaja Sidika Sarumi.
Ẹni tó wá bọ́ ta tó ní Rùkọ́yà tó ṣe súfì iná ló máa wọ̀, kí lẹ́sọ̀ bẹ́ẹ̀ nìyẹn.
Ah, ṣe rí Ọlọ́run bá tẹ̀rí yẹn, kò ṣeé gbèjà o. Ọlọ́run ò ṣeé gbèjà. Ẹ bá má jẹ́ kémi sọ nǹkan kan tó ṣe kinní jù ń bẹ̀ yẹn.
Sálámù aleykum.
Wa aleykum salaam.